Bí.
Aliu àkàràmọ̀kúmùláì.
Ẹ kú iṣẹ́. Ṣe rí ara nǹkan tí mò ń sọ lẹ́rí ẹ ṣe mọ̀ pé kan kọ́kọ́ jáwó kè lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ̀n, ìmíì tó já wa ó ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ọ̀rọ̀ argument kọ́, ọ̀rọ̀ àlàyé ni. Ṣe rírú àwọn ọmọ wọ̀nyí, àwọn náà wọ́n tá sọ pé wọ́n wá ba ilẹ̀ wa jẹ́ bọ̀ ẹ̀dìyẹ ńlá gùn. Àwọn tí wọ́n jẹ́ ọ̀gá sáwa, case tí ń bẹ láàrin aláàfáà sálàfáà ó ju ń tẹ̀yìn ń ṣe yìí lọ.
Ìyẹn ni ìjà mọ̀.
Ẹ ti gẹ́tì ń sìn.
Ẹ àfàlíù, ẹ jọ ẹ ṣe rí gbogbo nǹkan tó gbé àwa jáde nìyẹn.
But ọ̀nà Naam.
Kí Ìsìlámù tó balẹ̀ Yorùbá jẹ́, bọ́n ìbalẹ̀ Haúsá, bọ́n ìbá jẹ́, tẹ́ pé ogun ìtàjẹ̀sílẹ̀, ogun ìpànìyàn in the name of Islam, in the name of Allah, Muhammadu Jibirilu, àwa ò fẹ́ nílẹ̀ Yorùbá làwa fi jáde.
Bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa táwa ń bì báyìí, wọ́n bí wa sínú Islam, ibẹ̀ ládàgbà sí. Kò sẹ́ni tí ọ̀lọ́ lè kéwú nù wa. Ẹ understand? Ọ̀pọ̀lọpọ̀ wa ti travel, a rí ìgbésẹ̀ tí ẹ̀sìn Islam ń gbé lágbàáyé. Ilẹ̀ Yorùbá yẹn, kò síbòmí ta fẹ́ claim ju bẹ̀yẹn lọ o. Tí Islam bá ba bẹ̀ jẹ́, ìrìn Lárúbáwò ò ní gbà wá lálejò.
Kò tẹ́ ẹ lè bàjẹ́.
Afghanistan, ìrìn Arabu ni wọ́n, àti bíi 200 years tó ti ń para wọn. Pakistan, Yemen, tó yẹ pé ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n ní Saudi, wọ́n ń ṣekú para wọn. Saudi ò gbà wọ́n lẹ̀rí o. So sáwọ adúláwọ̀ tó jẹ́ pé nínú Kùrá, nínú ìwé aláàgẹ́, nínú àdìsí, Allah sọ pé ìrìn aláwọ̀, gbogbo ìrìn aláwọ̀ dúdú tó jáde lápá ọwọ́ òsì Ádámọ̀, gbogbo wọn èrò nẹjà námà ni wọn. Allah ò fẹ́ wa, Muhammadu ò fẹ́ wa, ìwé wọn ò fẹ́ wa. Àwọn kan tó wá kóra wọn jọ nílẹ̀ Yorùbá, wọ́n láàfáà làwọn, wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Wọ́n kẹ́yìn ọmọ síra wọn, ẹ̀yin bàbá àtọmọ síra wọn, wọ́n kẹ́yìn ìyá àtọmọ síra wọn, wọ́n kẹ́yìn àwọn aráàlú síra wa. Wọn ò jí kíjọba lè ṣètò bí lu ó ṣe dá fún wa. Ẹ wá ní ká dákẹ́, ká má sọ̀rọ̀. Ihun tá a ṣe tí lè fi jó gbogbo ayé ní ọgbọ́.
Ṣé mọ̀ pé
Ẹ worú àáfàá tó bọ́lẹ̀ yẹn sí àfọ̀ṣe Kò rí dáadáa márùn tánú bí gbélé ayé sọ.
bẹ́ẹ̀ ṣe wà ń sìn. Bẹ́ẹ̀ ṣe wà ń sìn.
So kí ni bọ̀bọ̀ kí ni wà nípa tí bọ̀bọ̀ yìí kó gan nílé ayé tó wá?
Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ń sìn.
Ẹ wo ìsìn aburú Mọ́mọ́dù tá a ti kà.
Ẹ mọ̀ gbọ́ Àkànbí ọlọ́ba.
Ó bókú sùn, ọbọ̀mọdé sùn, ọba àwọn àjọ̀nú bá a sùn, ó tún digun jalè sóhun nìkan ni.
Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe Àkànbí. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ń sìn pẹ̀lú péjì? Ṣé mọ̀ pé tí mo bá wá péjì, tí mo bá gbé ìjà wá, mi ò ní mọ dáadáa tẹ́ ń ṣe. Ẹ ti gẹ́tì ń sìn.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tí ò bá dẹ̀ súnmọ́ yàn, mo fẹ́ clear ibì kan pẹ̀lú pé gbogbo àwọn àfáà tẹ́ ń bú yẹn, ṣẹ́rí ẹni tí ẹ̀ bá súnmọ́
Á bú wọn.
ń tẹ́lómi ń fi tó ń fi ara tó ń fara face nípa pé kẹ́jẹ́ mú ẹyọ kan, Mudiru Markaz one.
Ọlọ́run bá wa jẹ́ kẹ́mi wọ́n gùn.
Àṣẹ o.
Bàbá Ìlọrin tẹ́ máa ń ta sí Sheikh Ahmadu Labib.
Làbíbo oníkúrú náà.
Bàbá kò sí ìyẹn bẹ́ẹ̀, ìyẹn ò ń ṣe bàbá o, àwọn boys ni.
Ṣe rí ṣe rí Ẹ mọ̀ Ṣe rí ọlá pé ẹni tí wọ́n fẹ́ ọ nílùú ọ̀ndarin òun lọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀ yín, so n tí ó
Kúrú náà lábí.
Àáfàá kò kí ń ṣe bàbá, ọmọ 40 plus kò lè bí wa, kò kí ń ṣe bàbá. Ẹ ṣe sà.
Ẹ má bínú, Làbíbò yìí ṣe 40, so ibẹ̀ ńkọ́ ni mò ń lọ.
Iye ọdún bá tẹ wù kó jẹ́ ọjẹ́ sílé rẹ̀.
Ẹ so ṣe rí mi hàn fẹ́ ọ nílùú ọ̀ndarin, ṣe mọ̀ pé kò sọ́gbọ́n tí yàn fẹ́ da n tí ó ń fara dà pẹ̀lú àwọn sùnní yẹn kò kí ń ṣe kékeré.
Ẹ Bàbá, ẹ má bínú, àfáàlì, gbogbo nǹkan tẹ́ ń sọ làwa understand. Ẹ ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ̀rẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́ bọ̀. Ibi táwa ń fẹ́ ọ̀rọ̀ táwa ń fàyọ, ẹ jí kó yé yín. Kí ni ìwúlò àwọn àáfàá yìí gan-an nílẹ̀ Yorùbá? Kí ni nǹkan tó, kí ni develop tó ń mú bọ̀ wá? Kí ni nǹkan tá a lè generate nínú Islam? Ìtẹ̀síwájú wo ni Islam fẹ́ mú bá wa in the next 10 years? Ẹjọ́ ni wọ́n kẹ́ ń rò kiri. Ẹ wo àwọn àáfàá bó ṣe pọ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n wá gba ìjọ àwọn professor lọ, wọ́n gba ìjọ engineer lọ, wọ́n gba ìjọ dókítà tó lọ kàwé. Tó bá rí àáfàá máa ṣe bí ẹranko, kò mọ ìyá ara ẹ̀ in the name of ẹ̀sìn. Kí ni ìwúlò àwọn àáfàá yìí gan-an nílẹ̀ Yorùbá? Kí láǹfààní tílẹ̀ Yorùbá ń jẹ lára wọn?
Ṣẹ́rí tí ẹ̀sìn.
Máa ń sọ sí sọ, mo ò lè gba ẹ̀sìn, ẹ̀sìn ò ní gba ọpọlọ ti tèmi. Ẹ ti gẹ́tì ń sìn. Ọmọ aládé ni mí, so à ń jọba.
Yes, sir.
Ọlágúnjú ni mò ń jẹ́. Ọ̀yọ́ la ti ṣẹ̀, à ń jọba níjàgbó tọ́ntì bí bàbá títí wá ṣe jọba ẹ̀ bọ́n ṣe jẹ́ àfà. Àwọn náà yan ọba pé àwọn ò fẹ́ ẹ máa jọba, so family wa ò bàjẹ́. Ọ̀ṣun ní
Àfa Aliu, ọ̀tọ̀ níbi ọkọ tí ń bá sọ, ọ̀tọ̀ níbi tẹ́ ẹ̀ gbé mi lọ.
Ẹ mò Mò ń bọ̀ wá bẹ̀ ni. Ṣe rí ohun tí kálukú, ó depend bí kálukú bá ṣe tọ́ ọmọ àtàwọn tí wọ́n ń kó sí wọn ní abẹ́. So ó ń bẹ ní irú, ó ń bẹ nínú ọmọ mi tó yẹ gbé nínú iṣẹ́ tó ń ṣe táwọn afáà yẹn ń ṣe kí n sọ̀kan sí, tó yẹ pé ó ti fa ìfàkúfà gan tó ti yí lórí lápèjúwe. Wọ́n ń gbé wọn débẹ̀. Ọlọ́run pẹ̀lú títọ́ wọn, Ọlọ́run change ọ̀pọ̀lọpọ̀. So àìwá ní
Àfa, kí ni ìwúlò àfa nílẹ̀ Yorùbá?
Request pọ̀ ń sàlẹ̀, Àkànbí.
Kí ni
Bàbá
Ẹgbẹ́ lómi sókè.
ìwúlò àfa?
yẹn ti pẹ́ lókè látàárọ̀.
Ẹgbẹ́ lómi sókè. Ìyá ẹgbẹ́ lómi sókè, ó dàbí pé
Ẹ fi wọ́n.